BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjúre bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó mú wa rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wá o, orí ọ̀fẹ́ Ọlọ́run náà ni àrígbà. Ẹ ti mọ bí a ti máa ń ṣe é wípé lórí ètò Ojúmọ́ Aláyọ̀ láti máa fún yín ní àwọn ìròyìn yẹn gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Àwa aláwẹ̀, báwo ló ṣe ń lọ, ṣó ń lọ lápá ọ̀dọ̀ tiyín? Ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà lá parí ẹ̀ láyọ̀ àti àlàáfíà. Ó yá o, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, ọ̀tẹ̀ ló ń jẹ́ ìlú ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́ o, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ó yá o, kókó orí rẹ̀ la máa kọ́kọ́ yànnàná fún yín ká tó wọnú ìròyìn yẹn lọ lónìí sàn-án. Ẹ wá gbọ́ o, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti mẹ́nu bà ọ̀rọ̀ kan tó ṣe pàtàkì lórílẹ̀‐èdè Nàìjíríà o, tó fi mọ́ ètò ọrọ̀ ajé àti àwọn nǹkan mìíràn tó ń jẹ wá lógún. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé wọ́n ti sanwó fọ́ọ̀mù rẹ̀ láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn wo ni wọ́n san? Ta ló kéde rẹ̀? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé ní pápákọ̀ òfurufú tìjọba àpapọ̀, ẹ wò ó, wọ́n ti sọ̀rọ̀ o, àwọn èèyàn tí wọ́n farapa àti bí nǹkan ṣe dé dúró lórí ìṣẹ̀lẹ̀ náà, lẹ́kùnrẹ́rẹ́ lẹ́wọ̀n láǹfààní láti gbọ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gbogbo àkọsílẹ̀ ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, àkọsílẹ̀ tuntun ni o, wọ́n ti mú lọ sí ọ̀dọ̀ ààrẹ orílẹ̀‐èdè Amẹ́ríkà. Kí ló wá sọ lé lórí? Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Lórí ohun àlùmọ́nì wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ wá gbọ́ o, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé gómìnà àná ní ìpínlẹ̀ Èkìtì, Fáyẹmí àti Délé Aláké, wọ́n ti sọ kankan o tó ní ṣe pẹ̀lú nǹkan wọ̀nyí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Àwọn olórí ẹ̀sìn ní apá ibìkan ní ilẹ̀ Yorùbá, wọ́n ti gbé òṣùbà káre o fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórí kíni? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ìpínlẹ̀ Èkó lórí wípé wọ́n fẹ́ fi òfin de àwọn kórópè ní ìpínlẹ̀ náà. Ẹ wò ó, wọn tí yí ohun padà o, wọ́n ní àwọn sì máa ṣe bẹ́ẹ̀ náà ní. Kí ló dé? Ẹ láǹfààní láti gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ó padà sọ̀rọ̀ o lórí ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Wọ́n ní kò sí wípé à ń padà sẹ́yìn mọ́ o, iwájú iwájú lọ́pọ̀ ibi tí wa yóò máa ré sí. Lórí ọ̀rọ̀ tó wà lẹ́yìn náà ni, báwo ni wọ́n ṣe sọ sí? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ẹ wò ó, arákùnrin kan tó jẹ́ òṣìṣẹ́ kan ní ìbọn mà ti bá níbi tí àwọn ọmọ ológun àti àwọn èèyàn kan tí wọ́n ti jọ kojú ìjà síra wọn. Níbo leléyìí ti ṣẹlẹ̀? Lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ́ láàárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí ń bá lọ tí ń bá dé, àwa máa fẹ́ lójú. Ẹ kú ìkàlẹ̀.
رمضان هل هلاله.
Ramadan Kareem. Pẹ̀lú fún ọba Allah tún fún wa láǹfààní. Lẹ́yìn tó múni náà kí gbogbo mọ́mìnì àti mùmìnà wà fojúsọ́nà ètò kan ètò kan. Oṣù alápọ̀nlé. Bẹ́ẹ̀ ni, oṣù alápọ̀nlé lètò tó mọ̀ gorí afẹ́fẹ́ lákòókò Ramadan ọdún yìí tí í ṣe 1444 lórí ìkànnì BGI TV. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣàn kọ́kọ́ rí rẹ̀ lórí ẹ̀rọ amóhùnmáwòrán ayárabíàṣá ayélujára lójoojúmọ́ ní déédéé agogo 11 12:30 ọ̀sán. Oṣù alápọ̀nlé, oṣù ọlá, oṣù gbígbà àdúrà ní ti ìdàgbàsókè ní ọ̀nà ìwà mímọ́ àti ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ọba Allah tí í ṣe oṣù Ramadan. Abala méjì lètò náà pín sí. Abala tafsir sì jẹ́ abala àkọ́kọ́ níbi tí àwọn alhulamọ́, àwọn àgbààgbà fọ́lọ́run gbà fún pẹ̀lú òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ó ti máa ṣèdánilẹ́kọ̀ọ́ fún wa lórí oṣù alápọ̀nlé àti ọ̀nà mímọ́ nílànà tẹ̀sìn Islam. Abala kejì sì jẹ́ àkókò fún ìbéèrè àti ìdáhùn níbi tá a ti máa jẹ àwọn ẹ̀bùn rabandẹ̀rabandẹ̀ bí owó, ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bákan náà la sì tún rọ gbogbo ẹ̀yin iléeṣẹ́ ńláńlá, iléeṣẹ́ kéréje kéréje, a sì ń pe gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú tẹ́ ẹ fẹ́ fún wa ní ẹ̀bùn owó àti àwọn ẹ̀bùn jàǹkànjàǹkàn bíi ilẹ̀, àpò rẹsì, gálọ́ọ̀nù epo, òróró, hajj, alquran alápọ̀nlé láti fi gbé ètò yìí lárugẹ. Bẹ́ẹ̀ sì là ń rọ̀ yín kẹ́ ẹ gbé ìpolówó ọjà yín wá. Tó sì dájú pé ládá tó pọ̀ ní ó gorí ìṣúwó náà yín. Wọ́n àlàyé tàbí ìpolówó ọjà, ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa 07038226160, 07038226160. Ramadan Kareem, oṣù ọlá, oṣù alápọ̀nlé.
استبشروا بطلوعه.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ wo ìdajì ejò kì í bá wọn gbé nínú ihò. Gbogbo ẹ̀ la fẹ́ fún yín lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní tá a máa sọ̀rọ̀ nípa àwọn ìròyìn yẹn tí wọ́n ti bá wa wá sóde lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ó yá o, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní mo wá sí etí ìgbọ́ yín. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ni wọ́n máa ti sọ kankan nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ wò ó, ó ti kúrò nínú òkùnkùn, ó ti rí ìmọ́lẹ̀ lásìkò yìí. Ìtẹ̀síwájú sì ti ń dé bá wa nípa ti ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ló mẹ́nu bà ọ̀rọ̀ yìí lọ́jọ́ ajé àná ní ilé ìgbé ààrẹ, níbi tó ti gba àlejò àwọn gómìnà gómìnà. Níbẹ̀ ló ti fi dá àwọn gómìnà yìí lójú wípé ẹ wò ó, màá ṣe àtìlẹ́yìn fún yín. Mo ṣe ìlérí wípé ṣe rí àwọn nǹkan kan lórí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, àní sún síwájú, a máa rí pé wá sí ìmúṣẹ. Bákan náà ní àwọn gómìnà wọ̀nyí wọ́n dúpẹ́ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kó tó di wípé wọ́n dúpẹ́, ààrẹ ti kọ́kọ́ rọ̀ àwọn gómìnà yìí láti rí wípé wọ́n fi ìgbìyànjú kún ìgbìyànjú wọn lórí wípé iṣẹ́ máa wà fún àwọn ènìyàn àti wípé gbogbo ìṣòro tí à ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn náà wá ojútùú sí i. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ pé oríṣiríṣi ọ̀nà ni àwọn ti rí gbà láti ọ̀dọ̀ àwọn ènìyàn wípé ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká ṣe tàn wọ́n kí gbogbo ẹ̀ lè bọ́ sí ojú rẹ̀. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wá sọ di mímọ̀ pé ẹ wò ó, gbogbo ẹ̀ ní mo tẹ́wọ́ gbà wọlé o, àjọ máa ṣiṣẹ́ yìí ni, àjọ ṣe ìrànlọ́wọ́ fún orílẹ̀-èdè Nàìjíríà ní láti rí pé ohun mèremère, ohun tó dáa ó wá fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ìmọ́lẹ̀ ó ti ṣe kí ni, ó ti hàn sí wa lórílẹ̀-èdè Nàìjíríà. Tá bá sọ̀rọ̀ nípa ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, mo ṣe ìlérí fún yín wípé àwọn kọ́kọ́ wà tó jẹ́ wípé àní tẹsẹ̀ dúró lé lórí, a máa sùn sí wa, a máa ṣe bẹ́ẹ̀, a máa mú wá sí ìmúṣẹ ni o, àní sùn lé rárá. Inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìpalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Ẹ wá gbọ́ o, ẹni tí ń ṣe alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú APC, Nentawe Yilwatda, òun ni ó ti sọ di mímọ̀ wípé ẹ wò ó, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn èèyàn kan nínú ẹgbẹ́ òṣèlú APC àti àwọn ẹgbẹ́ kan ni wọ́n ti ra fọ́ọ̀mù ìdíje fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu, wọ́n ti rà á fún o. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ ní ìlú Àbújá ní ilé ẹgbẹ́ náà, gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ẹ wò ó, àwọn ẹgbẹ́ ọ̀dọ́ kan láti ìpínlẹ̀ Kogi ni wọ́n ti sanwó yẹn kalẹ̀ tó ń lọ bí ₦100 million ni wọ́n ti fi ra fọ́ọ̀mù náà sílẹ̀ o fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe agbẹnusọ fún ẹgbẹ́ òṣèlú APC ṣe ti sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní àná òde yìí, gómìnà Ahmed Òdòdó ti ìpínlẹ̀ Kogi, òun ló ṣe àbẹ̀wò sí ìlú Àbújá pẹ̀lú àwọn ọ̀dọ́ wọ̀nyí tí wọ́n ra fọ́ọ̀mù yìí fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ẹ wò ó, ẹ má jẹ́ kí ààrẹ dààmú jìnnà mọ́, àwa ti ṣe kí ni, àti bá wọn ra fọ́ọ̀mù náà, kí wọ́n kàn máa ṣe bó ṣe wù wọ́n láti díje dupò ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà ní tó bá di ọdún 2027. Wọ́n ní àwọn ọ̀dọ́ yìí ni wọ́n ti kọ́kọ́ fi ọ̀rọ̀ náà tó àwọn létí ṣáájú wípé àwọn fẹ́ ṣe àwọn nǹkan wọ̀nyí. Àtìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti bọ́ sí ipò náà ló ti wù àwọn láti ṣe léyìí. Wọ́n ní inú àwọn dẹ̀ dùn lónìí wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni àwọn mú wá sí ìmúṣẹ, wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àwọn ti ṣe bẹ́ẹ̀. Kódà àwọn tún fi ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ìgbà àkọ́kọ́ nínú ìwé ìtàn orílẹ̀-èdè Nàìjíríà tí àwọn ọ̀dọ́ yóò kóra wọn jọ pọ̀ láti ṣe irú kan wọ̀nyí fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Yẹwádà ó sọ̀rọ̀, ó ní inú òun dùn, òun mọ iyì kan tí àwọn ẹni yìí ṣe nítorí pé wọ́n ti ṣe dáadáa. Inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ibi ìṣẹ̀lẹ̀ kan tó wáyé ní àná. Tá bá ń sọ̀rọ̀ nípa pápákọ̀ òfurufú Murtala Muhammed tó wà ní ìpínlẹ̀ Èkó ní àná àbí ní àárọ̀ òní ní ìròyìn gbòde kan wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ó máa ṣe bẹ́ẹ̀, ó wáyé ní apá bẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ wípé gbogbo iṣẹ́ ló ti bẹ̀rẹ̀ padà lóní pẹrẹwu, gẹ́gẹ́ bí ẹnìkan gbòógì nínú àjọ tó ń rí sí ọ̀rọ̀ ìgbòkègbodò ọkọ̀ òfurufú lórílẹ̀‐èdè Nàìjíríà, Olúbùnmi Kúkù, ló sọ di mọ̀ pé iṣẹ́ ìwádìí ń lọ o láti ṣe àfọ̀mọ́ gbogbo ohun tó ṣẹlẹ̀ gangan ní apá ibìkan ní pápákọ̀ òfurufú ti ìpínlẹ̀ Èkó, níbi tí ọ̀rọ̀ náà ti ṣe bí ó ń fa ariwo. Kúkù wá sọ di mímọ̀ sí iwájú ní pé kò sí nǹkan kan tó dàbí ikú níbi ìṣẹ̀lẹ̀ náà. Ó ní ọjọ́ Ajé àná ní ìṣẹ̀lẹ̀ náà wáyé o, wípé ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná ní apá ibìkan ní pápákọ̀ òfurufú Murtala Muhammed nírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ènìyàn mẹ́fà ni wọ́n fi ara pa, ọkùnrin mẹ́ta, obìnrin mẹ́ta ní àkọsílẹ̀ fi ìdí rẹ̀ múlẹ̀, tí wọ́n sì ti sọ di mímọ̀ pé wọ́n ti wà ní ibi tí wọ́n ti ń gba ìtọ́jú kí àlàáfíà lè padà bọ̀ sí ipò fún wọn. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ilé iṣẹ́ panápaná ẹ̀ka ti ìpínlẹ̀ Èkó, àwọn náà gbìyànjú, wọ́n ní àwọn gbìyànjú láti ṣe ìdólà fún àwọn kankan tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀mí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ọ̀rọ̀ náà léde ní èní wípé àwọn iṣẹ́ ó ti bẹ̀rẹ̀ lóní pẹrẹwu padà ní àwọn apá ibìkan, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ẹ wò ó, ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Punch ńlẹ́ ó ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ó yá o, ó di orílẹ̀-èdè Amẹ́ríkà. Kí ló ń ṣẹlẹ̀ lórílẹ̀-èdè Amẹ́ríkà? Wọ́n ti sọ dímọ̀ wípé ààrẹ orílẹ̀-èdè náà, ìyẹn Donald Trump, ló ti ṣe ìtẹ́wọ́gbà àkọsílẹ̀, ìyẹn rìpọ́ọ̀tù èyí tí wọ́n mú wá sí iwájú rẹ̀ lórí ìkọlù tó ń wáyé sí àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí iṣẹ́ ìwádìí náà ti lọ fún bí oṣù tó pọ̀ dáadáa, wọ́n ní àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin ti orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n gbé irúfẹ́ ìgbésẹ̀ yìí o, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ní ilé ààrẹ, ìyẹn White House, ní àwọn ọmọ ẹgbẹ́ ilé-ìgbìmọ̀ aṣòfin yìí ni wọ́n ti lọ gbé ká ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti lọ gbé ká mọ́ o, ní pé bàbá, àkọsílẹ̀ wa rèé o, lẹ́yìn iṣẹ́ ìwádìí wa, bí a ṣe ṣe gbogbo ẹ̀ náà lélẹ́yìí tó fi di wípé a mú wá sí iwájú yìí. Ẹ má gbàgbé pé ṣáájú ní ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà Donald Trump ló ti nífẹ̀ẹ́ sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ gangan lórílẹ̀-èdè Nàìjíríà, níbi tó ti sọ dímọ̀ pé àníṣe òun fẹ́ mọ ohun tó ń ṣẹlẹ̀ gangan ní orílẹ̀-èdè Nàìjíríà nípa ti ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì. Ẹnìkan lára àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣòfin náà, ìyẹn Riley Moore, ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé ẹ wò ó, a ti gbé lọ sọ́dọ̀ ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà o, Donald Trump, èsì là ń retí lásìkò yìí gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n rán wa àti jíṣẹ́ o. Eléyìí ni wọ́n fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X wípé a ti lọ fún ààrẹ Bọ́lá, a ti lọ fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Amẹ́ríkà, ìyẹn Donald Trump, ní ohun tí a bá bọ̀ nípa ti iṣẹ́ ìwádìí ìkọlù sí àwọn Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ fẹ́ kà á, inú ìwé ìròyìn Nigerian Tribune lẹ́wọ̀n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n lọ sí ibi tí ọ̀rọ̀ ti ní ṣe pẹ̀lú ohun àlùmọ́nì tí.
Tiwa ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ìpínlẹ̀ Èkìtì, òun náà ti fi ìgbà kan rí jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ohun àlùmọ́nì, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Káyọ̀dé Fáyẹmí, òun ni ó ti fi èròǹgbà rẹ̀ hàn nípa ti ìṣẹ̀lẹ̀ ikú tó wáyé sí ènìyàn 40 ní ibùdó ohun àlùmọ́nì tí ó wà ní ìjọba ìbílẹ̀ Wase ní ìpínlẹ̀ Plateau. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ dímọ̀ wípé ṣáájú ni wọ́n sọ dímọ̀ wípé wọ́n ti rí ọwọ́ tó àwọn afurasí tí wọ́n lọ́wọ́ sí ìṣẹ̀lẹ̀ náà, ṣùgbọ́n òun nípa ti òun kò ní fi wọ́n lẹ̀ o, tó bá jẹ́ pé òun lòun wà ní ipò alákòóso fún ohun àlùmọ́nì ní ìgbà náà. Gẹ́gẹ́ bí ó ṣe sọ dímọ̀ nínú àtẹ̀jáde tó fi sí ojú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé ẹ wá gbọ́ o, nípa ti ìṣẹ̀lẹ̀ tó wáyé yẹn kò dùn mọ́ mi nínú, ọ̀nà sì wà tá a lè fi gbégi dínà irúfẹ́ nǹkan wọ̀nyí kó má bàa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bí Fáyẹmí ṣe ti sọ di mímọ̀ wípé alákòóso tó wà ní ipò náà lásìkò yìí, ó gbọ́dọ̀ ṣe kíni, ó gbọ́dọ̀ fi òfin de gbogbo àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú wíwá èkùsà ní agbègbè tí ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Ó ní ó dùn ún púpọ̀ wípé ó tẹ̀ la ẹ̀mí lọ, ènìyàn 40 ni wọ́n ṣe kíni, ni wọ́n bá ìṣẹ̀lẹ̀ náà lọ, tí ọ̀pọ̀ ènìyàn sì fi ara pa. Gẹ́gẹ́ bí alákòóso tẹ́lẹ̀ yìí ṣe ti wá sọ dímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí kò yẹ kó máa ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Fáyẹmí kọminú, ó sì sọ dímọ̀ pé òun yóò jíròrò pẹ̀lú àwọn ẹ̀ka tó ń rí sí ọ̀rọ̀ ohun àlùmọ́nì láti lè mọ bí wọn yóò ṣe ṣe àwọn nǹkan wọ̀nyí. Kódà ó ní àwọn ọmọ ilé-ìgbìmọ̀ aṣojúṣòfin wọn yóò wà níbi ìpàdé náà láti lè gbégi dínà irúfẹ́ nǹkan wọ̀nyí lọ́jọ́ iwájú. Fáyẹmí wá rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn wípé ẹ gbìyànjú láti rí pé ẹ rí ọwọ́ tún àwọn ènìyàn tí wọ́n wọ ìkùsà wá lọ́nà àìtọ́, kẹ́ sì fi òfin ààbò àti àwọn nǹkan míì de agbègbè náà. Ẹ wò ó, ìròyìn yẹn látinú ìwé ìròyìn Nigerian Tribune, kódà Daily Post wọ́n gbé láàárọ̀ òní. Ẹ jẹ́ ń lọ sókè lọ́hùn-ún, tí ń bá dé káwá ṣe kíni, káwá lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́, kí ló ń ṣẹlẹ̀ níbẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ́gbọ̀ọ́ láàárọ̀ òní. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmu owó, ẹ̀ta níta ọmọ ẹranko mi ò tó tà. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí, òun ni kí ẹ̀yin gbà dé ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rèé ń bó ṣe yẹ kó rí. Àwọn tó ti bá wa dòwò pọ̀ ló lè ròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá, ẹ jẹ́ ń tẹ̀sọ́wọ́ wájú nípa ti àwọn ìròyìn tá a ti ń bá bọ̀ láàárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Eléyìí ló gbé mi lọ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé olórí ẹ̀sìn Pásítọ̀ Isaiah Aládé ló mà ti gbóṣùbà káre fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé fún àwọn àlàkalẹ̀ ètò èyí tó ti ṣe fún àwọn ará ti ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ẹni yìí ti ṣe sọ dímọ̀ pé ẹ wò ó, gbogbo àwọn kan wọ̀nyí ló ti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Àlùfáà yìí, Pásítọ̀ Isaiah Aládé, ẹni tó sọ ilé ìdímọ̀ ní ìlú Ìbàdàn ní ìbámu láti sàmì sí ayẹyẹ àjọ̀dún ti ilé ìjọsìn rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe fi.
Lélẹ̀ ní ìlú Ìbàdàn. Ó wá sọ ọ́ di mímọ̀ pé gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹ jẹ́ ká bójú wẹ̀yìn, a ó rí wípé ó ti ní àkọsílẹ̀ àwọn àṣeyọrí lọ́lọ́kan òjọ̀kan. Wọ́n tún mẹ́nuba bí wọ́n ṣe gbé ọjà Bódìjà kalẹ̀ lọ́fẹ̀ẹ́ fún gbogbo àwọn ènìyàn láì ṣe kíni, láì gba owó. Ẹni tí ń ṣe pásítọ̀ yìí wọ́n sọ di mímọ̀ pé irú àwọn nǹkan wọ̀nyí ló ti mú àtúnṣe bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé òun ló sì ń jẹ́ kí gbogbo àwọn nǹkan wọ̀nyí máa di ohun tí gbogbo ayé ń rí gẹ́gẹ́ bí ìṣèjọba rẹ̀ ṣe ti ń tẹ̀síwájú. Ó ní òun gangan ló ń ṣe ìṣèjọba àwarawa tí àwọn ará ìlú sì ń jẹ àǹfààní rẹ̀. Ó wá ní òun gbàdúrà sí Ọlọ́run wípé kí Ọlọ́run fún gómìnà yìí ní ọgbọ́n àti òye láti lè máa tẹ̀síwájú nípa ipò adarí ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Gẹ́gẹ́ bí ẹni tí ń ṣe òjíṣẹ́ Ọlọ́run yìí ṣe ti wá gba àwọn ará ìlú lámọ̀ràn wípé ẹ wò ó, ẹ jẹ́ ká máa gbàdúrà fún àwọn ènìyàn tí wọ́n wà ní ipò adarí ní ìpínlẹ̀ wa, kí a sì máa pè é wípé ẹ jọ̀ọ́ Ọlọ́run, ẹ bá wa ṣe kó lè rí bó ṣe yẹ kó rí nípa ti ìṣèjọba àwarawa àti ìṣèjọba tó dára tí yóò máa ní ìfẹ́ àwọn ará ìlú lọ́kàn, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, àlùfáà yìí, pásítọ̀ yìí, ó ti gbóṣùbà káre o fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé. Nínú ìwé ìròyìn The Nation lẹ́ẹ̀ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ ń kúrò níbẹ̀, ẹ jẹ́ ń tẹ̀síwọ́wọ́ iwájú. Ó di ìpínlẹ̀ Èkó lórí ọ̀rọ̀ ó ṣe kórópè kò ṣe kórópè. Ẹ wá gbọ́ o, ìjọba ìpínlẹ̀ Èkó nípasẹ̀ ẹ̀ka tí ń rí sí ìgbòkègbodò ọkọ̀ ni wọ́n ti sọ dímọ̀ wípé sẹ́ẹ̀ àti yìí òun padà o, wípé a ó fi òfin de àwọn ọkọ̀ kéékèèké tí a mọ̀ sí kórópè lójú ọ̀nà Lẹ́kí sí Ẹ̀pẹ́. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ dímọ̀ pé gbogbo eléyìí la ṣe àgbékalẹ̀ rẹ̀ láti ṣe àtúnṣe sí àwọn nǹkan kan tó ń wáyé ní ojú pópó àwọn ibi tí àwọn kórópè yìí máa ń gbà. Nínú àtẹ̀jáde èyí tó wá láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe adarí ẹ̀ka ti ìgbòkègbodò ọkọ̀, Bọ́láńlé Ògúnlọlá, òun ni ó sọ ọ́ di mímọ̀ wípé a fi òfin de àwọn ọkọ̀ kórópè yìí nítorí àwọn nǹkan kan èyí tí a fẹ́ máa ṣe ní ojú náà, ní ojú àwọn ọ̀nà yìí. A kò gbọ́dọ̀ fún wọn láǹfààní láti ṣe bó ṣe wù wọ́n. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ sí iwájú wípé ẹ wò ó, gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn èèyàn kan tí ń ṣe ìwọ́de lé lórí ní pé àwọn ò fẹ́ jẹ́ kí eléyìí kó wáyé, yóò ṣe ìpalára fún àwọn. Ṣùgbọ́n ilé-iṣẹ́ yìí sọ pé kò sóhun tó jọ o, àwọn ò ní yí òun padà. Ṣe rí ẹ̀yìn ọkọ̀ kórópè Lẹ́kí sí Ẹ̀pẹ́, ẹ gbàgbé ẹ̀ lásìkò yìí. Gẹ́gẹ́ bí Ògúnlọlá ṣe ti ṣe àlàyé rẹ̀ wípé gbogbo àwọn nǹkan wọ̀nyí a kò dá ṣe, a ṣe nígbà tá a ronú jinlẹ̀ dáadáa àwọn nǹkan tó yẹ ká gbé ṣe nípa ti ọ̀rọ̀ ojú pópó ní ìpínlẹ̀ Èkó. Ẹni tí ń ṣe olùdámọ̀ràn pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Èkó, ìyẹn Ṣọlá Gíwá, òun náà sọ di mímọ̀. Oníṣẹ́ rí àtúnṣe yìí ó da púpọ̀ púpọ̀ láti mú àdínkù bá àwọn kankan lójú pópó bí wọ́n ṣe ń kóra wọn jọpọ̀ tí ò sí àǹfààní fún àwọn ọkọ̀ mìíràn láti rìn àti fún ààbò ojú pópó ní gbogbo irúfẹ́ nǹkan wọ̀nyí ṣe wáyé. Gíwá wa sọ di mímọ̀ pé ẹ wò ó, bí ó ṣe máa rí náà nìyẹn o, àti lè sọ lọ́jọ́ iwájú bóyá wọn yóò yí òun padà lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n àti lè sọ kankan lásìkò yìí, a ò yí òun padà o nípa fífi òfin de àwọn ọkọ̀ kórópè lójú ọ̀nà márosẹ̀ Lẹ́kí sí Ẹ̀pẹ́ ní ìpínlẹ̀ Èkó náà ní ẹ fẹ́ kà á inú ìwé ìròyìn Daily Post lẹ́wọ́n ti rí kà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ eléyìí o, ṣé ká pè ní ìròyìn ayọ̀ ní èyí tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu mẹ́nubà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti mẹ́nubà ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ o ní alẹ́ àná lásìkò tí ààrẹ gba àlejò àwọn gómìnà ní ààrẹ ti mẹ́nubà wípé ṣe rí ọ̀rọ̀ ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, ó ti di wípé ká mú lókùnkúndùn báyìí, a gbọ́dọ̀ tẹ̀síwájú ni o, àní yóò wọ́n padà nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀. Àtúngbọ́dọ̀ gbógun ti gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ìwà ìgbésùmọ̀mí ọ̀daràn lórílẹ̀-èdè Nàìjíríà. Mo fẹ́ ṣe ìlérí fún yín wípé lórí ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tá a ti ń jẹ lẹ́nu yìí, àní dákẹ́lẹ̀ lórí o. A máa rí wípé a ṣe ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ láti rí wípé ó wá sí ìmúṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ sọ dímọ̀ pé tẹ bá ń wo àwọn àyíká yín, ẹ máa rí wípé àwọn kankan tí ń wà ní ìkalẹ̀ nípa ti gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwọn gómìnà gómìnà wọ̀nyí tí wọ́n péjú pésẹ̀ síbi tí wọ́n ti bá Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣínú ní àná ni wọ́n ti ń fi èròǹgbà wọn hàn pé ṣe rí báyìí, ààrẹ ń ṣe dáadáa lórí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ààrẹ wa sọ dímọ̀ wípé ẹ wò ó, ọlọ́pàá ìpínlẹ̀ àwọn rí gẹ́gẹ́ bí nǹkan tí àwọn lè fi ṣe ọ̀nà àbáyọ sí ìṣòro ètò ààbò lórílẹ̀-èdè Nàìjíríà. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú. Ó di ìpínlẹ̀ Ògùn. Wọ́n ní ẹnìkan tó jẹ́ ọmọ ológun tí kò tíì ní ìdánimọ̀ báyìí ni ó mà ti ṣe bẹ́ẹ̀ ló ti yìnbọn pa ẹnìkan tó jẹ́ òṣìṣẹ́ ní ilé kan èyí tí ìjọba ìpínlẹ̀ Ògùn èyí tí wọ́n ń tẹ̀síwájú ní ibẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé orílẹ̀ Ìmọ̀ ní ojú ọ̀nà márosẹ̀ Ṣàgámù sí Abẹ́òkúta ní ìṣẹ̀lẹ̀ yìí mà ti wáyé ní àná òde yìí. Wọ́n ní ẹni tí wọ́n yìnbọn pa yìí ní orúkọ rẹ̀ ń jẹ́ Olúwaṣèyí Adéoyè, ọ̀kan lára àwọn òṣìṣẹ́ ẹ̀ka iléeṣẹ́ tí ń rí sí ọ̀rọ̀ agbègbè àti ìdàgbàsókè ni wọ́n ti ní kí wọ́n lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n lọ da ilé kan wó lulẹ̀, ilé tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ lọ́nà àìtọ́. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé òṣìṣẹ́ yìí àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀, ẹni tí ọ̀gá wọn léwájú fún, Ọ̀gbẹ́ni Hamzat, ni wọ́n dé sí agbègbè náà láti sọ dímọ̀ pé ó yá o, ẹ bẹ̀rẹ̀ sí ń da gbogbo ẹ̀ wó lulẹ̀. Ṣùgbọ́n ọmọ ológun tí ó wà níbẹ̀ ló máa ṣe kíni, ló máa ṣìṣe láti rí i pé òun yìnbọn fún ọ̀kan lára àwọn òṣìṣẹ́ yìí, ló bá di wípé ó yọrí sí ikú. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé wọn ò tí mọ ẹni tí ọmọ ológun yìí jẹ́ lásìkò yìí, ṣùgbọ́n wọ́n ti dá ojú rẹ̀ mọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé ó ṣiṣẹ́ láabi yìí ló ṣe bẹ́ẹ̀ lójú ba ewúro. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé òkú ẹni yìí ni wọ́n ti gbé lọ sí ilé ìgbókùúsí tó wà ní Ìjàyè ní ìlú Abẹ́òkúta. Ẹni tí ó wá fi èsì sí ìṣẹ̀lẹ̀ náà ni ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Kọ́láwọlé Ọbádèyí. Ẹ wò ó, ó di ẹ̀bi ìṣẹ̀lẹ̀ náà lé orí àwọn tí ìjọba rán wá ní o, wípé àwọn gangan ni wọ́n fa ìjà yìí tó fi di wípé ó yọrí sí ikú, tí wọ́n sì rí wípé sójà yìí òun náà ṣe kí ni, ó fárígá o, ló fi mú ikú ẹnìkan dání. Wọ́n ní lásìkò yìí, gbogbo ọ̀nà láti kàn sí àwọn àjọ elétò ààbò lórí ìṣẹ̀lẹ̀ yìí láti sọ dímọ̀ pé ẹni yìí, ibo ló wà, ẹ bá wa mú jáde, ni ó ti já sí pàbó báyìí o. Wọ́n ní ẹni tí í ṣe alábòjútó fún ọ̀rọ̀ agbègbè àti ìdàgbàsókè rẹ̀, Túnjí Ọdúnlámì, òun ni ó ti sọ dímọ̀ pé ìgbìyànjú ń lọ o láti rí ọwọ́ tó ọmọ ológun yìí. Ó sì bá mọ̀lẹ́bí olóògbé, ó bá wọn kẹ́dùn kẹ́dùn púpọ̀ púpọ̀ wípé irú eléyìí kò ní ṣẹlẹ̀ mọ́. Ìyẹn jẹ́ ìròyìn kan nínú ìwé ìròyìn Daily Post ní àárọ̀ òní. Ó yá o, àti gbé sọ́tún àti gbé sósì, ẹ ti gbọ́ bí a ṣe mú àwọn ìròyìn yẹn wá sí etí ìgbọ́yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló ti sọ dímọ̀ pé ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, ìmọ́lẹ̀ ó ti ṣe kí ni, ó ti dé bá a, bẹ̀rẹ̀ sí ní máa rí àwọn àyípadà ọ̀tun lásìkò yìí. Bẹ́ẹ̀ náà ló mẹ́nuba ọ̀rọ̀ ìdásílẹ̀ ọlọ́pàá. Ilẹ̀ rí sí gbogbo àwọn nǹkan tí ààrẹ sọ yìí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, wọ́n ní àwọn èèyàn kan ti gba fọ́ọ̀mù fún ààrẹ. Ó ti ṣe kí ni, ó ti fẹ́ máa jọra wọn bọ̀ láì tí ì sọ wípé a fẹ́ wọ ọdún ètò ìdìbò kankan. Ó tún wá jẹ́ àwọn ọ̀dọ́ ni wọ́n sọ pé àwọn fẹ́ gba fọ́ọ̀mù, àwọn dẹ̀ ti gbà á ní fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kí lẹ rí sí eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ ní pápákọ̀ òfurufú ti Murtala Muhammed International Airport ní àná. Wọ́n ti jáde padà sọ̀rọ̀ wípé lótìtọ́ àti lódodo, àwọn èèyàn kan fi ara pa, síbẹ̀síbẹ̀ iṣẹ́ ìwádìí lọ sí iwájú. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ ṣe sábàbí ìṣẹ̀lẹ̀ náà lánàá, tẹ̀lé ń wò wá, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀rọ̀ wa tó ti wà ní iwájú ààrẹ Amẹ́ríkà o, Donald Trump. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọ́n ti gbé déwájú rẹ̀ gbogbo iṣẹ́ ìwádìí àti ibi tí wọ́n bá dé nípa ti ìkọlù àwọn Kìrìsìtẹ́nì lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ti wà ní iwájú rẹ̀ lásìkò yìí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Lórí ohun àlùmọ́nì wa tí àwọn èèyàn kan lọ wà tí wọ́n tún ṣekú pa àwọn ènìyàn, Fáyẹmí sọ̀rọ̀ lé lórí púpọ̀ púpọ̀. Ẹ ti gbọ́, ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, òjíṣẹ́ Ọlọ́run kan ní ìlú Ìbàdàn, wọ́n gbóṣùbà kárí fún gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé lórí kíni àwọn nǹkan tó ń ṣe náà ni. Ẹ̀yin tẹ́ bá Ti láǹfààní láti rí ọwọ́ rẹ̀ lápá ọ̀dọ̀ tí ní ìpínlẹ̀ Ọ̀yọ́? Ẹ fi èròǹgbà yín ṣọwọ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Lórí ọ̀rọ̀ ó ṣe kórópè kò ṣe kórópè ní ìpínlẹ̀ Èkó, wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ò yóò padà ó níjọba ìpínlẹ̀ Èkó. Ọ̀rọ̀ àwọn kórópè yìí ó ti fẹ́ tojú sún àwọn. Kí lẹ rí sí eléyìí? Ṣé wọ́n ní dí ọ̀nà àtijẹ, ọ̀nà àtimú àwọn ènìyàn kan tí wọ́n bá sọ pé káwọn kórópè tí wọ́n kó gbá wọlé? Kí lẹ rí sí gbogbo ẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Mo ti sọ ọ̀rọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ fún yín. Ohun tí ẹ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ohun tá a máa jẹ là ń wá kiri, àní pàdé ohun tó máa jẹ wá. Arákùnrin tó lọ síbi iṣẹ́ òòjọ́ rẹ̀ nípasẹ̀ àṣẹ kan tí wọ́n ní wọ́n pa fún òun ló ti yọrí sí ikú fún báyìí. Ẹ wò àfihàn kóníkálukú ṣáà máa ṣọ́ra ṣe. Ìbùkún ní fún ọmọ ọ̀dọ̀ tó fi ọgbọ́n ṣe é. Ohun tẹ́ bá rí sí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Láti bẹ̀ náà la máa fi ṣèlọ fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé à ń mú bọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, òdù ni mí, mi kì í ṣe àìmọ̀fólókò. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ̀jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ̀jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi. Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, ọlọ́rọ̀ ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ má gbàgbé o láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ayé rẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ sí abala tá a pè ní láti orí pápá BGI TV, níbi láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ti ṣe bá wa wá sóde ní òwúrọ̀ òní. Ẹ má gbàgbé o wípé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde tá a bá sọ̀rọ̀ nípa ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ n bẹ̀rẹ̀ pẹ̀lú eléyìí tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù obìnrin ti orílẹ̀-èdè Nàìjíríà, Super Falcons. Wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé wọn yóò máa balẹ̀ gùdẹ̀ sí Yaoundé ní orílẹ̀-èdè Cameroon tó bá máa fi di ọ̀la òde yìí fún ìfẹsẹ̀wọnsẹ̀ yìí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon. Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá wọn, ìyẹn Justin Madugu, àti àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tó fi mọ́ àwọn agbábọ́ọ̀lù tí wọ́n ti fi ìwé pè sínú ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n sọ dímọ̀ pé lónìí ni o ni wọ́n máa ṣe bẹ́ẹ̀ lọ sí ìlú Àbújá láti lọ ìlú Àbújá láti gbéra lọ sórílẹ̀-èdè Cameroon láti lọ gbáradì fún ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ èyí tí wọ́n fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cameroon lọ́jọ́ Àbámẹ́ta Sátọ̀dé yìí. Ẹ dẹ̀ má gbàgbé pé abala ẹlẹ́ẹ̀kejì ni yóò máa wáyé ní ọ̀sẹ̀ tí ń bọ̀, ọjọ́ Ìṣẹ́gun ni ó bọ́ sí, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ dẹ̀ má gbàgbé, eléyìí wọ́n fi ń ṣe ìpalẹ̀mọ́ fún ìdíje ti ilẹ̀ adúláwọ̀ ní èyí tí yóò máa wáyé nínú oṣù tó ń bọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé wọ́n ti kó wa pọ̀ sínú ìsọ̀rí kẹta, ìyẹn Group C, níbi tá a ti máa fi gagbága pẹ̀lú orílẹ̀-èdè Mali, àwọn ṣẹ̀ṣẹ̀ dé nìyẹn, Zambia àti Egypt, nígbà tí orílẹ̀ Cameroon wọ́n ti kó àwọn pọ̀ sínú ìsọ̀rí kẹrin níbi tí wọ́n yóò ti máa fi igagbága pẹ̀lú orílẹ̀-èdè Ghana àti Cape Verde, tó fi mọ́ orílẹ̀-èdè kan tí wọ́n ń pè ní Mali. Ẹ̀yẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́. Ẹ jẹ́ ká tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen. Oríṣiríṣi awuyewuye ló ti wáyé lórí Victor Osimhen, bóyá wọ́n ń jẹ́ lówó ni o, bóyá wọn kò jẹ́ lówó nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray, ṣùgbọ́n àwọn ẹ̀kan jẹ ọ̀rọ̀ yẹn lẹ́nu. Ẹ̀ bó bá ṣe ń lọ, á máa mú wá sí etí ìgbọ̀nyín. Ṣùgbọ́n jẹ́ kí n sọ dímọ̀ fún yín pé ìròyìn ayọ̀ ló jẹ́ fún àwọn tí Victor Osimhen nínú ikọ̀ agbábọ́ọ̀lù Galatasaray wípé agbábọ́ọ̀lù yìí ó ti ṣe kí ni, ó ti dé padà, ó ti ń gbáradì pẹ̀lú àwọn akẹgbẹ́ rẹ̀ láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè, ikọ̀ agbábọ́ọ̀lù Turkey, ikọ̀ agbábọ́ọ̀lù Juventus láti orílẹ̀-èdè Italy, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ má gbàgbé pé Victor Osimhen ó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n ti jẹ gbà lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù kan.
lópin ọ̀sẹ̀ látàrí ìfarapa tí ó ní. Ṣùgbọ́n ní àná òde yìí ni wọ́n sọ pé ó kópa níbi ìdíje ìgbáradì fún ti ìdíje UEFA Champions League, níbi tí wọn yóò ti máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù Juventus. Ẹ dẹ̀ má gbàgbé pé wọ́n ti kọ́kọ́ na Juventus lákọ̀ọ́kọ́ pẹ̀lú àmì ayò 5-3. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀síwájú. Ó di ọ̀dọ̀ ẹni tí ń ṣe Mikel Obi, John Mikel Obi, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles torílẹ̀-èdè Nàìjíríà, ló ti bu ẹnu àtẹ́ lu Jose Mourinho wípé bó ṣe dá sí ọ̀rọ̀ Vinicius Junior lórí èébú ẹlẹ́yàmẹ̀yà tí wọ́n fi kan agbábọ́ọ̀lù yìí. Ẹni tí wọ́n ṣe John Mikel Obi ni ó ti wá sọ dímọ̀ pé ibi tá a bá pè lórí a kò gbọ́dọ̀ fi tẹ́lẹ̀ ṣe rí Jose Mourinho, ohun tó ṣe lọ́jọ́ tá à ń wí yìí, ó kù díẹ̀ káàtó, kò yẹ kó jẹ́ òun gangan ni yóò máa ṣe eléyìí. Ẹni tí ń ṣe John Mikel Obi tó ń gbá bọ́ọ̀lù jẹun lábẹ́ ẹni tí ń ṣe Jose Mourinho níbi sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nígbà tó wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ó ní ohun tí òun ń retí láti ọ̀dọ̀ Mourinho kọ́ ló ṣe yẹn o, ojú dẹ̀ gba òun ti lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ó ní lóòótọ́ iṣẹ́ ìwádìí ń lọ sí iwájú, ṣùgbọ́n òun yóò sọ ti òun, ohun tí Mourinho ṣe yẹn kò dáa, kò dáa tó, gẹ́gẹ́ bí John Mikel Obi ṣe ń fi èròǹgbà rẹ̀ hàn lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Ó yá, ẹ jẹ́ kí n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tẹ̀ sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Anthony Griezmann. Wọ́n ti sọ di mímọ̀ pé ó ṣeé ṣe kó máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid sílẹ̀ o, lẹ́yìn tí Ademola Lookman ó ti gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Atletico Madrid. Wọ́n ní inú ikọ̀ agbábọ́ọ̀lù Orlando City ló ṣeé ṣe kí Anthony Griezmann máa lọ. Ẹni tó mọ̀ nípa ti fún tẹ̀dọ̀ àwọn agbábọ́ọ̀lù nípa rírà títà wọn, Fabrizio Romano, ló fi eléyìí sí ojú òpó abẹ́yẹfò Twitter X. Níbẹ̀ ló ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ṣẹ́rí Anthony Griezmann, ó ṣeéṣe kó máa fi inú ikọ̀ agbábọ́ọ̀lù ti Atletico Madrid sílẹ̀, gẹ́gẹ́ bí Ademola Lookman ṣe ti wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ nípa ti ìyẹn. Ó yá o, ẹ jẹ́ ká sáré sọ dímọ̀ fún yín pé Eberechi Eze ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ó mà ti ṣe bẹ́ẹ̀, ó ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àwọn àkọsílẹ̀ góò kan èyí tí àwọn bíi Thierry Henry àti Robin van Persie tí wọ́n ti fi lélẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ẹ má gbàgbé wípé Eberechi Eze yìí, òun ló ṣe dáadáa ní òpin ọ̀sẹ̀ yìí nígbà tí òun àti àwọn akẹgbẹ́ rẹ̀ fìyà jẹ ikọ̀ agbábọ́ọ̀lù Tottenham tó fi yọrí sí àmì ayò 4-1. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, wọ́n ní Eberechi Eze ó ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àkọsílẹ̀ góò tí àwọn bíi Thierry Henry àti Van Persie tí wọ́n ti fi lélẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù ti Arsenal ní ọwọ́ yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ fún ti àárọ̀ òní. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, ẹ kú oríire àná, wọ́n jáwé olúborí, àwọn náà dẹ̀ ti ṣe kí ni, wọ́n ti gbéra sọ sókè ní orí tábìlì ìdíje EPL. Ẹ jẹ́ ká wo bí gbogbo ẹ̀ yóò ṣe yọrí sí fún wọn ní sáà tí a wà yìí. Níbi làwọn ti máa rí wọn fún ti àárọ̀ òní. Ó ní ṣeun ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣepọ̀ ò ní bàjẹ́ títí dìgbà míì tá a fi mú àkọ́tún ètò Ojúmọ́ Aláyọ̀ wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.